Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo rí fídíò kan níbi tí ọba Ògbómọ̀ṣọ́ tó ti ń claim pé òun ni olórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. Inú mi wá dùn torí mo ṣe fídíò kan láìpẹ́ yìí nígbà tí àwọn ọba Ìbàdàn, ọba Ògbómọ̀ṣọ́, tí wọ́n ń sọ wípé àwọn fẹ́ bá Aláàfin Ọ̀yọ́, àwọn fẹ́ bá figagbága, pé wọ́n gbọ́dọ̀ máa jẹ, àwọn náà gbọ́dọ̀ máa jẹ chairman of obas in Ọ̀yọ́ State. Mo wá fi ń yé wọn gbà yẹn, mo sọ̀rọ̀ kan gbà yẹn pé ẹ lè bá Aláàfin Ọ̀yọ́ du chairman of ọba, kò possible. Mo sọ àwọn ìtàn kan tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yẹn time yẹn. Àwọn kan sọ pé à má wà bias, má ṣe kíní kan, má ṣe gbá mi, kò síbi tí mi mọ ibi tí mo fẹ́ tò sí, mi ò tò síbi kankan. Tálàfin Ọ̀yọ́ bá ṣe nǹkan tó da, ya sọ, àní bu ni. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá ṣe nǹkan tí ò da, àní a máa sọ. Bí dàbọ̀ sọ pé àní sọ tẹ́lẹ̀ ni, a máa sọ, àkọ́ní bu ni. Ẹ má jẹ́ ká sọ wípé ṣé ní àwọn nǹkan kan wà, àwa èèyàn ilẹ̀ Yorùbá kò wá pàjùlọ, àwa èèyàn ọmọ Nàìjíríà yìí, tá bá ti lè sọ wípé báyìí ni ẹni báyìí la tò sí, kò sí bó ṣe lè ṣe nǹkan tó da tó, a máa support ẹ̀ ní ohun tó jẹ́ dá ni. Ẹ wo Peter Obi, kí Peter Obi ṣe nǹkan tó da, àwọn tó wà lẹ́yìn máa ní nǹkan tó ṣe ó da ni. Mo wá wo fídíò yẹn, mo wá sọ nǹkan kan gbà yẹn, mo sọ pé nǹkan tí àwọn ọba Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ ló fún yín ládé, ọba Ìbàdàn baálẹ̀ lẹ́ ń jẹ, Aláàfin Ọ̀yọ́ ló fún yín ládé, ẹ wá fẹ́ máa bá ẹ ló fún yín ládé, ẹ fẹ́ máa bá máa fi gbẹgbẹ́gà, kò possible now. Ṣèyí Mákindé tó ṣe nǹkan báyìí, ajẹ́kó yé pé Ṣèyí Mákindé, nǹkan tẹ́ ṣe yóò dáa. Ibi tá ti ṣẹ̀ wá, ẹ má jẹ́ ká pa ibẹ̀ yẹn rẹ́. Ẹ má fi politics bà àwọn ètò ilẹ̀ Yorùbá jẹ́. Mo wá sọ wípé nǹkan tẹ́ ẹ ṣe fún Aláàfin Ọ̀yọ́, àwọn ọba kan náà máa wà nílùú yín tọ́wọ́n náà máa bá yín. Tó bá yá, wọ́n á sọ fún ọba Ògbómọ̀ṣọ́ pé tó bá council chairman yẹn o, chairman of obas ní Ọ̀yọ́ State o, tó bá ti kan Ògbómọ̀ṣọ́, ọba Ògbómọ̀ṣọ́ ní kankan ló máa jẹ́, ọmọ máa rotate ẹ̀ ní ẹ̀rí pé ó máa tún ṣẹlẹ̀. Ẹni tí gbogbo àwọn èèyàn gbà fún ẹ̀ ṣe jẹ́ kó òun máa jẹ́, kéyìn máa wá jẹ vice chairman. Àwọn èèyàn sọ̀rọ̀ sí wa ń gbà ẹ̀, àwọn èèyàn sọ̀rọ̀ sí wa ń gbà ẹ̀, wọ́n sọ̀rọ̀ tó fún wọn, mo jẹ́ ń wò wọ́n. Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, mo ní yes, nǹkan tí mò ń sọ ní time yẹn lélẹ́yìí, òun ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n play video yẹn fún wa, ẹ jẹ́ kí n play video yẹn.
Àwọn ọba kan wà tí wọn ò gbà fún Ṣọ̀ún. Ẹ jẹ́ sọ kankan fún yìí o, Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o, ẹni tí ò bá fẹ́ kó lọ pokùnso, ẹgbẹ̀gbẹ́ yẹn, òun là ń sọ lórí fídíò yìí o. Ṣọ̀ún ní òun lọ́bọ̀ Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.
Gbogbo eléyìí tá à ń sọ, ibi tó bá ti jẹ́ Ògbómọ̀ṣọ́ line, gbogbo eléyìí tá à ń sọ yìí, à ń pọ́kúlé là ń sọ pọ́ fọ̀ṣẹ̀. Àwọn ìjọba wọ́n tiẹ̀ ti pààlà, wọ́n ti pààlà. Àwọn mẹ́ta náà ní imperial. Tí wọ́n bá sọ pé o gbádé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Olóòjọba o gbádé before Ṣọ̀ún.
His Imperial Majesty.
Wọ́n ò sì pé oníbaálẹ̀ ní Ṣọ̀ún nígbà tó ìwọ̀ gbé adé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Ìgbà tó wọ́n wo baálẹ̀, wọ́n gbé wọ́n fún baálẹ̀ ní imperial. Wọ́n wò wọ́n tó gbádé wá, wọ́n ń pè ní highness àbí royal kìíní. Ẹ gbàgbé ẹ̀.
INEC náà ni.
Rubbish. Ẹ má worry, ṣíà la máa fi pa wọ́n.
Mi sì á pa yín.
Ṣe rí ìkíní, ọba tó ń bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dupò, ohun tó wrong ni. Ẹni abálábà ni bàbá. Ẹni tó ní Ògbómọ̀ṣọ́ òun ni Ṣọ̀ún. Kò jẹ́ sí ọba tó tó Ṣọ̀ún nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Àmọ́ ṣó Ògbómọ̀ṣọ́ náà gbà fún ẹni tó fi jọba, which is Aláàfin Ọ̀yọ́? Mo sọ pé tí a bá ti gbà fúnra wa, orúkọ bàbá máa continue máa ṣẹlẹ̀ ni. Làwọn èèyàn kan sọ fún mi pé mò ń bẹ́ síbí, mò ń bẹ́ síbí, mò ń bẹ́ síbí. Èmi ò bẹ́ síbí kankan. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá lèmi wà fún. Èmi ò jẹ́ tò sẹ́yìn ọba kan. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ni mo tò sí. Àmọ́ tí ọba ilẹ̀ Yorùbá kan bá ṣe ohun tí ò dáa, ẹ jẹ́ àjàjẹ̀jẹ̀ àti sọ ọ́. Ẹ má yẹ ká sọ wípé ibùn kò jẹ́ ọba àlùmí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú ló ṣe nǹkan tó dáa, máa jáde máa sọ náà. Nígbà táwọn Àwùjalẹ̀ ń sọ sórí ìpé ibì kan lòwọ́n ti wá, àwọn wá láti wà dá, àwọn ṣe kíníkan kìnìkan. Mo ní olórí aládé ilẹ̀ Yorùbá Ọọ̀ni of Ifẹ̀ ni, bẹ́fẹ́ bẹ́kọ̀. Àmọ́ kò sí ẹni tó lè fi Àwùjalẹ̀, kò sẹ́ni tó lè fọwọ́ ẹ̀rọ sẹ́yìn, torí kọ́ tó colonize wa ní country ló ti recognize ẹ̀. Ọba mẹ́rin yẹn ló recognize nílẹ̀ Yorùbá, àbí márùn-ún: Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Aláké àti ọba Benin. Àwọn márùn yẹn làwọn colonial master lọ recognize. So ihun tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ náà ń fight pé Aláàfin Ọ̀yọ́ ò lè dá máa jẹ́ Council of Chairmen of Obas, wípé àwọn náà lẹ́tọ̀ọ́ sí. Bẹ́ẹ̀ ni Aláàfin Ọ̀yọ́ yìí náà nígbà yẹn náà, òun ló kó Ògbómọ̀ṣọ́ mọ́ra, ló kó àwọn Ìbàdàn mọ́ra tí wọ́n dìtẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ ìgbà tí wọ́n ìjọ wà papọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀ ò lè dá máa jẹ chairman of Ọba. Nígbà tí wọ́n wá pín wọn pé àwọn Ọọ̀ni of Ifẹ̀ tó jẹ́ pé wọ́n dá ní Ọ̀ṣun State, wọ́n ń fi Aláàfin Ọ̀yọ́ jẹ́. Náà nísìnyí wọ́n ti ń fight àwọn méjèèjì tí Aláàfin Ọ̀yọ́ kó mọ́ra ńgbà yẹn lọ́hùn, àwọn náà ti wá ń ba fàánsìn. Tí a bá ti lè gbà fúnra wa, tí a bá ti lè volunteer pé ẹni aṣíwájú ní ká gbà fún, bí problem ṣe máa wà nìyẹn, kò sọ́gbọ́n. So èyí tí ọba Ògbómọ̀ṣọ́ ṣe yìí tó sọ yìí is fact. Kò sí ọba tó lè bá ọba Ògbómọ̀ṣọ́ du Ògbómọ̀ṣọ́, òun ló ní gbogbo Ògbómọ̀ṣọ́ àti àgbègbè ẹ̀. Àmọ́ ṣọba Ògbómọ̀ṣọ́ náà gbà fún Aláàfin Ọ̀yọ́ tó fún ládé, baálẹ̀ ló ń jẹ́ ń bẹ̀. Gbogbo Ògbómọ̀ṣọ́, igbó Aláàfin Ọ̀yọ́ tó máa ń kó àwọn ẹ̀ṣọ́ sí ni. Nígbà tójú jẹ́ ti là, tó jẹ́ ti pé ìbọn ti ń develop ló fi jẹ ọba pé òkè ìwọ náà máa ṣe Ṣọ̀ún, máa Ṣọ̀ún, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ìwọ máa ṣe bẹ̀yẹn. So ẹ má jẹ́ kí tí a bá ti gbà fúnra wa gẹ́gẹ́ bí wípé a fẹ́ gbà fúnra wa láti sọ wípé kí gbogbo wa lálẹ́ nílọ síwájú. Ẹ wò ó sìn Aláàfin Ọ̀yọ́ sìn, òun náà sọ wípé òun fẹ́ gbà fún Ọọ̀ni of Ifẹ̀. Now àwọn ọba Ìbàdàn àti ọba Ògbómọ̀ṣọ́ sìn, àwọn náà ti gbé irọ́ o, àwọn náà gbà fúnṣọ́, àwọn náà gbà fáláàfin. Bó ṣe máa rí nìyẹn. Ògbómọ̀ṣọ́ sìn náà, àwọn ọba kan náà ti dìde sí pé ìwọ náà ò bò sí lábẹ́. Tó bá yá, ṣíàmà tẹ́ ń bá Aláàfin Ọ̀yọ́ dù yẹn, ẹjọ́ máa tó bá ti kan tí Ògbómọ̀ṣọ́, wọ́n máa bá yín máa, wọ́n máa bá Ògbómọ̀ṣọ́ máa dùn sí ni pé irọ́ Ọ̀ṣọ̀ún nìkan kọ́ ló máa jẹ́, wọ́n máa rotate ẹ̀ ni. Bóyá ṣe bẹ́ẹ̀ ṣe máa bá everything jẹ́ nìyẹn tẹ́ bá ti gbà fúnra yín. Ẹni tẹ́mi rí tó ìfẹ́ create peace jù nílẹ̀ Yorùbá yìí, òun ni Ọọ̀ni of Ifẹ̀. Má dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ kọ́ṣe nǹkan tó da lára Ọọ̀ni of Ifẹ̀. Á ní ìjù báyìí lọ lórí ètò wa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.